Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo kí gómìnà wa. Lẹ́yìn náà, mo á bẹ̀rẹ̀ látòrí president, torí pa a sọ pé president ò wálé ní vice president, Aṣíwájú Jagaban. Èèyàn fẹ́, èèyàn kọ̀, bó o fẹ́, bó o kọ̀, wọ́n ẹ̀yin tẹ̀ ń lùlù, ẹ dákẹ́ ẹ̀jọ́ tí mò ń sọ mí ní time. Á fún yín lówó yín tó bá yá. Ṣáà tó o bá ti dákẹ́, ò ní gba kọ́bọ̀ mọ́. Aṣíwájú, ó fẹ́ ọkàn ní gbogbo ilẹ̀ Yorùbá. Ọlọ́run ló fi Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pé sọ̀rọ̀ pátì lélẹ̀. Ọlọ́run ló fi ṣe aṣíwájú nílẹ̀ Yorùbá lọ́wọ́. Ayé ìgbà táwó lọ́wọ́, òun ló jẹ́ aṣíwájú nílẹ̀ Yorùbá. Wọ́n lè má fi jẹ oyè, ṣùgbọ́n òun láṣíwájú láyé tèmi rí tí mo tún wá wà nípò tọ́lọ́run fún mi sí. Kò sí lídà kankan lẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ tá a lè sọ pé yóò bá wa gbẹ̀tọ́ wa tá a sì tẹ̀lé ju Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Tó bá fẹ́ ọkọ̀, o lè wá lómi, ó wá wọ ẹ tó lè ṣe bí tiẹ̀. Àdùdúpẹ́ nítorí nígbà ayé Awólọ́wọ̀, ẹ̀ tá a fi ń dúpẹ́ lọ́wọ́ náà nìyẹn, kò sí méjì. Nígbà eléyìí, èmi dúpẹ́ pé mo tún rí aṣíwájú yìí, mo tún wá rí gómìnà irú eléyìí lọ́sùn. Mo dúpẹ́ nítorí tán máa ń sọ pé accountability, tán máa ń sọ pé transparency, wọ́n máa sọ pé èèyàn wà prudent with even spending. Mo rí gómìnà eléyìí. Gbogbo ohun tó dẹ̀ ṣe fún wa, bàbá, gbogbo ohun tó sọ ń bọ̀ wọn ó ṣe ní gómìnà, gbogbo ẹ̀ ló ń ṣe o. Ní Ìwó, ẹ sì ti jẹ gbèsè. Ìwó, ẹ ti jẹ gbèsè nítorí gómìnà yìí, ó ní nígbà tí ó bọ̀ síbẹ̀, ó wá sọ fún wa wẹ̀ pé òun ó sọ̀nà ọ̀nà òun ní ti ń de ṣíṣe bọ̀ yìí láì sówó lọ́wọ́ ẹ̀. Mi ò mọ ibi títí ń rówó tí fi ń sanwó òṣìṣẹ́ o. Tí n bá ti fẹ́ sòótọ́ ni mo máa lo owó fún gómìnà. Bí n bá fẹ́ sòótọ́ ni mo máa lo owó fáwọn tó jù mí lọ. Mọ òótọ́ mo fẹ́ sọ fẹ́ ni ẹ kẹ́ni ẹ lè bá a gbọ́ dáadáa. Kìí ṣàrífín, kìí ṣe pé mo rí yàn fín. Mo tí n bá ti fẹ́ sòótọ́, màá bẹ̀rẹ̀ sí ní máa sọ pé báyìí ni ó ṣe báyìí o, olóò ṣe báyìí o. Sẹ́yìn pọ́lọ́ ní bọ̀dá ni àtọ̀ nǹkan lọ́hùn ọmọ sọ́mi ìwọ lọ́hùn ò dẹ̀ ṣe báyìí, ṣé wọ́n ní ẹ̀yin ọlọ́hun? So kọ́ ọ lọ farabalẹ̀. Wọ́n bá dé ìlú èbó ní ìsìn, ọmọ kékeré yóò pè ọ́ lórúkọ ni, ò ní sọ̀rọ̀. Ìmọ̀ bẹ́ẹ̀ mi bá pè ọ́ lọ́wọ́ àmọ́ nípa ẹ̀ ó rí mi fín. Ẹ jẹ́ alájú. Mo kí gómìnà yìí because ó ṣe bàbá, ó ṣe kinní fún wa o. Kó wọn sọ̀nà, ó ti ń sọ̀nà. Federal College of Education, nígbà tó ń gbé bọ̀, gómìnà yìí ní ó lè sọ pé òun ò gbà o. Ó gbà fún yín níwo ipe kan gbé Federal College of Education, oore tí ò wá sí wòrí láyé, ó gbé wá o. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì ló wá ń ṣe Ìwó. Ẹ̀ẹ̀mẹ́pẹ́ ẹ tí bá ń ṣe nǹkan fún yàn, ẹ̀ẹ̀mẹ́pẹ́ ń tọ́jú owó pamọ́ sí yín lọ́wọ́ ni. Èmi náà ń ṣe é fún lù ú, mò ń fi nǹkan pamọ́ sí yín lọ́wọ́ kẹ́ ẹ má lè bá a san gbèsè mi tán láíláí ni. Ẹ rò pé mo kàn ń ṣe é fún lù ú, mo ní èmi lẹ́rú ìlú, èmi ni mo ṣẹ̀rú yín, ìní talẹ̀ yín, ìmọ̀ lọ jìyà wá, ìmọ̀ mọ́ wá. Ẹ̀mẹ́ pé mò ń dájọ́ sọ́wọ́ yín. Bẹ́ẹ̀ bá lè san tán, ẹjẹ́ àjọ máa competition ni mò ń ṣe. Èmi ń dájọ́ sọ́wọ́ yín, ẹ̀yin ń gbà á wàá mọ̀ bóyá ẹ̀ san tán. Ẹ ti jẹ gbèsè. Ẹ̀yin náà ẹ wá wo tí gómìnà yìí ṣe, bóyá ẹ jẹ gbèsè, bóyá ẹ jẹ gbèsè, ẹ̀yin ni kẹ́ ẹ mọ̀. Ẹ Ìwó, ẹ̀yin náà ti jẹ gómìnà yìí gbèsè. Bó bá bẹ́ẹ̀ ṣe san, kò sí bẹ́ẹ̀ ṣe san ju kẹ́ ẹ san gbèsè yẹn. Ẹ ti lẹ́sàn. Ọ̀rọ̀ campaign kọ́ yìí, téèyàn bá ń ṣe dáadáa, ìjọba tó bá ń ṣe dáadáa Yínníyínní kẹ́ni ṣe kí ni? Tẹ́bá yínníyínní kẹ́ni ṣe mí ni bó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wò ó, kò ní í ṣe nǹkan kan fún ọmọ. O ò sì lè rọ́ Ọlọ́run. Èèyàn tọ́lọ́run rán sí ọ lóòrì. Ọlọ́run ti rán lè fún wò ó láti jẹ́ kí FC wọlé, títí wa ń wọlé. Gbogbo yín ẹ wá fẹ́ máa lọ ra ilé àlòkù àtijọ́, ẹ wá ń lọ rà á nísìn, ẹ wá ń kọ́lé tuntun tuntun nítorí kíni? Ìdàgbàsókè dé ní ilẹ̀ wọn. Sáà rí yín wò tẹ́lẹ̀. Alhaji Mọ́kànjú Akínrógun, àárí tí ń wá wò nísìnyí, àìmọye àwọn ọmọ Ìwó tí wá ń wò wó, àwọn náà fẹ́ wá, wọ́n ti wá ń lọ ń ra lé àwọn ìyá àgbà, àwọn akíní. Ọba wù mí, á ní àṣẹ mọ́ ẹja lè yín padà lọ, àwọn ọmọ Ìwó ni kí wọ́n mọ àwọn tí wọ́n jókòó tì á. Mọ́ ẹja dúpẹ́ o. Lẹ́yìn yẹn mo kí bàbá wa aṣíwájú, aṣíwájú, ẹ bá mi kí wọn. Ní tẹ mo dẹ̀ dúpẹ́ pé wọ́n ránṣẹ́ fún àwọn àfáà. A kí wọn. Gómìnà bàbá Muyideen Bello, mo kí yín o. Bàbá fi mí ṣe mi mọ tán rí lára mi. Ní 2017, the only organization tí bàbá ní, wọ́n pè ní Aláòmọ́yì. Bàbá láwọn rí àmì lára rẹ̀, ìwọ ọba, ìwọ ni president Aláòmọ́yì. Wọ́n ní Emir Kano tẹ́lẹ̀, Ado Bayero ló jẹ kínní yẹn. Wọ́n láwọn ò sì fún èèyàn kankan láti bí ọdún 12. Wọ́n ní láti bí ọdún mi tẹ́ ẹ mọ̀ bóyá ọdún 10 àbí ọdún 12. Wọ́n ní Olúwo, ìwọ ni Ọlọ́run ní kí n fún. Ìmọ̀ tó wọ́n rí lára mi ò, ṣùgbọ́n gbogbo ohun tẹ́ bá rí lára mi, n ò ní fail. A máa sin gbogbo èèyàn ní. Mo kí àwọn gómìnà tó wá, gbogbo àwọn tó wá láti Èkó, Oǹdó, ẹ ṣé gan. Gómìnà Oǹdó náà tún fi commissioner for works, wọ́n ní kó wá aṣojú àwọn gómìnà Èkó. Mo kí yín. Mi ma mi ẹ jọ mi mẹ́ tó dé fìlà nítorí corona ò jẹ́ ká mọ ojú àwọn èèyàn. Ó ti lọ, mo ti rí yín. Ẹ wo èèyàn téèyàn ó kí ó pọ̀ o, ṣùgbọ́n mi fẹ́ gbàyè, mi fẹ́ gba time gómìnà ni. Mi mọ bí mo ṣe lè, mi dẹ̀ fẹ́ ṣí àwọn èèyàn bí wọ́n, àwọn èèyàn wá láti ibi tó jìnnà gan. MC Olúọmọ, Akínsíkù Dòsùnmú, Wálé Sàràndà, Aṣíwájú Hanafiu Elegushi, the Commissioner for Internal Home Affairs. Ọlọ́tọ̀, mo kí yín. Sẹ́kò náà wà ń bẹ̀, treasurer. My the chairman of today, proprietor of Oduduwa, the owner of Oduduwa University, ẹ tó tún fi orúkọ bàbá wa tó fi ṣe yunifásitì, orúkọ bàbá ńlá wa tó fi ṣe yunifásitì. Kì í ṣe ìwọ̀ kéèyàn lórúkọ bàbá ńlá rẹ̀. Tó bá wọ̀ má sọ ọmọ rẹ̀ lórúkọ bàbá rẹ̀. Adúpẹ́ o, Máyẹ̀, thank you for coming. Àwọn ọba, mo fẹ́ kí yín, kábíyèsí Olóòbù lóòlóòbù, chief imam, mi gbàgbé yín o, ọmọ waziri, bàbá wa Agbérí, ọ̀fìn Agbérí, bí gbogbo ẹ bí corona ṣe tó, wọ́n tún dìde wá. Ọlọ́balẹ̀ Akírè tìkírelé Dátán lulẹ̀ ọ̀gọ̀, ẹ̀yin kingmakers, ẹ̀yin afọbajẹ ní Woland, Etunupe, mo kí wọn, Etunupe, Alhaji Umar Abdulmutalab, chairman First Bank, former chairman First Bank, now chairman of Jaiz Bank, Alhaji Umar Abdulmutalab, VC Fountain University ló ṣojú wọn. Mo mọ̀ pé time corona yìí kò jẹ́ káwọn àgbàlagbà wa, ẹni tó bá wá bí ilé ní ìfẹ́ ńlá ni wọ́n ní, ìfẹ́ ńlá. Gómìnà bó ṣe wà ń bí lé ní ó nífẹ̀ẹ́ Ìwó nìyẹn. Ṣùgbọ́n kò yẹ k'anybody jáde. Tí bá ṣe pé torí corona, mo mọ̀ pé gbogbo bíbà yìí lè rọ́pò àwọn èèyàn, àwọn èèyàn tún sì wà ní gbogbo ẹ̀yin tẹ́, gbogbo ẹ̀yin ìlú, ẹ̀yin boys ìlú náà tẹ́ jẹ́ kéènì, nítorí mo pè wọ́n, mo ní ọwọ́ yín ní ààbò Olúwa o. Bílùú bá tú, bílùú bá sì ṣe kínní, gbogbo wọn mo pè. Bílùú bá tú, bílùú bá sì lálàáfíà, ẹ̀yin boys ìlú ní, nítorí ìkà àti dáadáa ọwọ́ yín lọ́wọ́. Àmọ́ wọ́n Ìdọ̀bálẹ̀ wọn láwọn kábíyèsí gbà pé ọmọ dáadáa ni.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.